Nígbà tí a ṣe àwọn ìwádìí kan lára àwọn nǹkan tẹ́ ti sọ sẹ́yìn ìgbà kan, nígbà tí ẹ mẹ́nu bà àpàlà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò wípé àpàlà gangan ń pórin ni. Mo wá rí i pé nínú ìfọ̀rọ̀wérọ̀ tẹ́ ṣe yẹn ní pé àpàlà gan ìlú ni.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ kẹ́ bá mi yànnàná ẹ̀ kó tún lè yé mi àtàwọn ará ilé sà, báwo àpàlà yẹn, báwo ló ṣe jẹ́?
Gẹ́gẹ́ bí ohun tí ẹ béèrè lọ́wọ́ mi, nǹkan tí àwa náà rí mú bẹ́ẹ̀ ni pé ìlù ló ń jẹ́ àpàlà, kì í ṣe orin. Orin kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ní ìgbà tó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nígbà ayé àtijọ́, táwọn bọ́ọ̀sì ìgbà yẹn, tẹ́nìkan bá fẹ́ ṣe nǹkan ló wọn gbà náà, wọ́n á rẹ̀ mu, wọ́n á máa mu. Láti bẹ̀ wọ́n á máa ta ìṣáná.
Ìṣáná.
Ìṣáná ẹlẹ́ta.